A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọláùràbí, ọba tó dá wa sí, tó dá èmi sí, tó dá ẹ̀yin tẹ̀ ń wò mí sí títí di àsìkò yìí. Gbogbo ipòkípò tẹ́dá bá wà nílé ayé, ẹ dákun, ẹ jẹ́ á máa fèyàn fún Olódùmarè, torí Olódùmarè ni ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé àìnípẹ̀kun, ọba tó ti wà káyé tó wà. Olódùmarè tó wà nígbà táyé ń bẹ, bàbá mi àgbà tí ó máa wà nígbà táyé ò ní sí mọ́. Ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, ẹlẹ́bùrú kẹ́, aṣorekárí ayé, ọ̀gbàgbà tí ń gba láìlára, bàbá tí ń gba baálé ilé taya tọmọ. Tó Ọlọ́run àgbà, ọba tá a wọ́jọ́ orí rẹ̀ tá ò rí kà, wọ́n ní kọ̀ǹpútà òrọ́jọ́ ìbí Olódùmarè gbé sáyé, ayé láyé lọ́lọ́run àṣọ tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Àìkú àìsá, Olódùmarè ọba tó ń so gbogbo ní tìyanu tìyanu, ọba tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́, ó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ò sì lè yí rárá. Alágbádá ná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba mi lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Ṣe bólódùmarè ní ẹ̀kẹrin nínú náà léru, òun lẹ̀kẹta nínú túbú, òun sì lẹ̀kejì nínú kìnìún. Ẹ dákun, gbogbo ẹ̀dá tó bá wà nílé ayé lónìí, ẹ já yin Olódùmarè nítorí pé ó dá wa sí dọjọ́ òní. Olódùmarè lọ́ba tó pa wá lálẹ́ tó sì tún jí wa sí mọ́lẹ̀ alààyè bílẹ̀ bá ti mọ́. Mo kí gbogbo ojú tó ń wò mí lónìí láṣẹ Èdùmàrè, ojú tẹ́ fi ń wò mí yìí, ojú yín ò ní relédè yìí. Etí tẹ́yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní fàyà pẹrẹgẹdẹ bí owó aṣọ láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ ilé ayé tá a wà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹ dákun, ṣe mọ̀ pé ilé ayé àwa nájà láyé ni. Ilé ayé yìí, ẹ dákun, ẹ má jà sọlé ayé dà wá má lọ, torí gbogbo wa tá a ti wálé ayé, ọjà làwa ná láyé. Gbogbo wa tá a ti wálé ayé yìí, gbogbo wa la dágbádá kú. Bí kò wá wá ti ń bọ̀ lájùlé ọ̀run, Olódùmarè ti kọ àwọn nǹkan kan mọ́ wa bọ̀ látọ̀jùlé ọ̀run. Ìgbà tá a kú, ibi tá a kú sí àti irú ikú tí ó pa wá gangan, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ eléyìí. Kò sẹ́ni tó mọ ibi tó òun ó kú sí, kò sẹ́ni tó mọ irú ikú tí ó pa òun, kò sì sẹ́ni tó mọ ìgbà tàbí àkókò tí kú lè pa ojú ń dé. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣe ilé ayé bíi pé a kú lónìí. Ẹ jẹ́ á sì tún máa ṣe ilé ayé bíi pé a lo 100 ọdún nílé ayé. Nítorí pé básìkò bá tó, kò sí ní tá a lè sọ, kò sí irú nǹkan tá a lè máa ṣe lọ́wọ́, kò sí irú ìwà tá a lè máa wù lọ́wọ́. Kódà bó bá ṣe pa wà lórí àdúrà ni, bó ṣe mùsùlùmí, básìkò bá tó, àsìkò tí bá ń kírun ọ̀hún lọ́wọ́ gangan ni kú ó pa lójúdé. Bó sì ṣe kírísítẹ́nì náà ni ẹlẹ́sìn ìgbàgbọ́, bó bá sàsìkò tó wà lórí àdúrà tí ń gbàdúrà, Olúwa o, Olúwa o, ṣà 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 ṣà. Bọ́ Olódùmarè bá sọ pásìkò tó, kò sí ní tó lè ṣe, yọ múdìrelẹ̀ náà ní ọtán náà nù ni. Ẹlòmíì ọ wà, wọ́n sọ pé ẹ ṣèbánà la rí, àjọ jẹun níbí lánàá ni, kí ló wá dé, kílẹ̀ ọtọ́ mọ́ ó ti lọ, àsìkò ló tó. Ṣùgbọ́n ikú ò lè pààyàn kọ́ mọ́ ká nǹkan míì mọ́ èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́sìn àbáláyé, wọ́n sọ pé ikú apá babaláwo bí ẹni tí ò gbọ́ fárí, ikú apá oníṣègùn bí ẹni tí ò mọ̀ pẹ̀lẹ́ rárá. Tó ikú burúkú ò ní kánjú pa wá láṣẹ Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ ti ń wò mí yìí, wọn ò ní rùkú wọlé yín, wọn ò ní rùkú jáde. Ikú àjọkú, ikú ọ̀wọ̀wọ́, ikú gìrìgbámú kò ní kángun sọ́dọ̀ yín láṣẹ Èdùmàrè. Ọmọ yín tí ń bẹ lókèèrè, wọn ò ní fi wọ́n tẹ̀lé ọkọ̀ wálé láṣẹ Èdùmàrè. Ilé ayé tá a wà yìí, ọmọ lágbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti sọ tẹ́lẹ̀ bá a ṣe rí ìránṣẹ́ Ọlọ́run fake tó pọ̀ káàkiri jákèjádò gbogbo àgbáyé. Àwọn ayédèrú ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ pé Olódùmarè pé àwọn, ṣùgbọ́n tó jẹ́ pé rọ́ ni. Ọ̀nà àtijẹ́, ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run ni wọ́n ń bá kiri. Bẹ́ẹ̀ náà la sì ráwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tó jẹ́ pé Olódùmarè ló pè wọ́n. Ẹ má jẹ́ ń tàn yín, irú àwọn eléyìí wọn èé fi gbogbo ara mọ̀ wọ́n jùjùjù ní ọ̀pọ̀ nínú wọn ni o.
Ọ̀pọ̀ nínú àwọn tó sì jẹ́ pé gbogbo ayé ló mọ̀ wọ́n náà ń bẹ tó jókòó Olódùmarè ló pè wọ́n. Àmọ́ gbogbo ohun tí kó wa wá bá ṣe nílé ayé, ó kù kó wa wá, ó kù Olódùmarè tó rán wa. Tòró Olódùmarè ló rán gbogbo wa wá sílé ayé. Olódùmarè ò sì lè rán nìkan tó jẹ́ pé kó má fi nǹkan kan tì í nídìí. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé Olódùmarè ó yàn mọ́ ni pé gbogbo àwọn tí ń bẹ ń sàkání ẹ, ìwọ ni kó máa tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni yìí bá láǹfààní láti lè tọ́jú àwọn tí ń bẹ ní sàkání ẹ̀, tá a fún un ní nǹkan tó yẹ kó lè fi tọ́jú àwọn tí ń bẹ ní sàkání ẹ̀ nílé ayé, ṣùgbọ́n tó jẹ́ pé ẹni yìí ò yà sí ọ̀rọ̀ wọn, tí wọ́n tún nídìí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ tó ń lé wọn dànù. Ẹni yìí ìránṣẹ́ Olódùmarè ni, ṣùgbọ́n kò ṣe ní tólódùmarè tó ràn wá ṣe nílé ayé, kò ṣe é. Bọ́ bá sì dájú lé ọ̀run, nígbà tí kú bá kojú ẹ̀ dé, yóò lọ jábọ̀ iṣẹ́ tó bá ṣe nígbà ó bá dá lókè àmọ́. Gbogbo ẹ̀yin etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, láṣẹ Èdùmàrè, ikú tí máa ń yára pààyàn tí èyí jẹ́ kéèyàn ṣe ní tólódùmarè ní kó wá ṣe nílé ayé, ikú náà ò ní kánjú pa yín láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní kú dànù, ẹ̀ ní kú sọmọnù, ẹ̀ ní kú sayanù, ẹ̀ ní kú sọkọnù láṣẹ Èdùmàrè. Tó ohun tó ń ṣẹlẹ̀ báyìí ó lágbára díẹ̀. Bẹ́ẹ̀ bá wo Iran àti Israeli, ogun tó ń ṣẹlẹ̀ láàrin wọn ti lágbára. Bó tiẹ̀ jẹ́ pé a bá witness àwọn tí ń ṣẹlẹ̀ kò sójú wa, ṣùgbọ́n à ń rí ní social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun kéékèèké náà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ó yẹ ká mójútó, kí gbogbo wa ó jọ pawọ́pọ̀, àtẹlẹ́sìn ìgbàgbọ́, àtẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, gbogbo wa Olódùmarè kan náà là ń ké pè. Kí gbogbo wa ó jọ finú lunú, ká fikùn lukùn, ká jọ pé àjọ tó nírònú, ká gbàdúrà sólódùmarè, kó ní kálukú bólódùmarè sọ̀rọ̀ níbi tó lódùmarè ti ń gbọ́. Bí ẹ̀yin ẹlẹ́sìn onígbàgbọ́ ń bẹ tó jẹ́ pé ẹ mọ ọ̀nà láti lè bọ́ lódùmarè sọ̀rọ̀ tó dá yín, tó lódùmarè ó sì gbọ́. Kí ló wá dé tẹ́ ẹ fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò tún òjíire, ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ àtọ̀rọ̀ àgbáyé, kí ló dé tẹ́ ẹ gbé síwájú Olódùmarè, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà tá a sì wà yìí? Ẹ jẹ́ kí gbogbo wa gbé ọ̀rọ̀ n tó ń ṣẹlẹ̀ sí wa ká gbé síwájú Olódùmarè, Olódùmarè dá sí. Bẹ́ẹ̀ lẹ́lẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn mùsùlùmí mọ bí wọ́n ṣe ń bọ́ Olódùmarè sọ̀rọ̀, bóyá nínú wákàtí 5 ni lójoojúmọ́. Ẹ jẹ́ á máa rántí fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sínú àdúrà wa, sínú àníyàn wa, ká máa dá láníyàn ní gbogbo ìgbà. Olúwa o, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá wa dá sí. Pàápàá jùlọ àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́nú lábẹ́nú, bí ọ̀rọ̀ àwọn ìlú kan. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìlú Àgọ́ Ṣàṣà. Mò ń ṣe prógrámù lórí ìlú Àgọ́ Ṣàṣà lọ́wọ́, k'Olódùmarè ó fún wa ṣe. Apá kìíní àtapá kejì tí wọ́n ń bára wọn jà, k'Olódùmarè ó bá wa pẹ̀tù sí wọn nínú, kó bá wa rọ̀ wọ́n nínú. K'Olódùmarè ó jẹ́ kí ìlú ó máa tùbà, kó sì máa tùṣẹ lọ bí ṣe ń tùbà, torí a nígbàgbọ́ pé tí ń tùbà bọ̀ báyìí. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, mo lè fi gbogbo ẹnu sọ. Gbogbo ohun tó bá tún lè fa wàhálà, k'Olódùmarè ó máa bá wa fòpin sí lọ bá wọn. Àwa ti ṣe tènìyàn, Olódùmarè ni kó bá wa fàṣẹ sí i. Ìlú Àgọ́ Ṣàṣà, ẹ jẹ́ á máa gbàdúrà fún ìlú Àgọ́ Ṣàṣà, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Torẹ́mi ti sọnù, dúkìá ti lọ. Àwọn kan ń bẹ lẹ́yìn odi tán fẹ́ wọlé. Lóòótọ́ àwọn tí ń bẹ nínú ilé sọ pé àwọn ò lé ẹnikẹ́ni mọ́, kí wọ́n máa wọlé bọ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá, a mọ̀ páwọn ọlọ́pàá wa orílẹ̀-èdè Nàìjíríà, a kàn ń bú wọn ni. Wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ wọn bó ti yẹ kí wọ́n ó ṣe é. Olódùmarè ó sì túbọ̀ máa fún wọn ṣe. Àwọn Àmọ̀tẹ́kùn náà tó dàbí pé àwọn náà fẹ́ máa ṣe bákan, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé wọ́n ti ṣe tó yẹ kí wọ́n máa ṣe. Kò sí wàhálà mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ lágọ̀ọ́ Ṣàṣà. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀, kò sì ní sí wàhálà mọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ á máa fàdúrà ran Àgọ́ Ṣàṣà ní Ìpókíà Local Government lọ́wọ́. Ìlú Ọ̀yọ́ nìbàdàn tá a ti gbọ́ pé àwọn kan wọ́n pera wọn ní òmìnira 2022, àwọn Dúpẹ́ Onítìrí. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, kìí ṣe lásán. Ìyá Dúpẹ́ Onítìrí yìí gangan la gbódegba, òun ni wọ́n gbowó fún pé kó ṣiṣẹ́ yìí, kó ba Yorùbá Nation ló kọjẹ́. Lẹ́yìn tó bá ba Yorùbá Nation ló kọjẹ́ tán, àwọn kan sọ pé ó ń ṣiṣẹ́ fún Fúlàní ni, àwọn kan sọ pé àwọn kan ni wọ́n tún ń lò ó nínú àwọn tí ò fẹ́ kólóyè Sunday Igboho, tí wọn ò fẹ́ kí wọ́n gbérí mọ́, tán fẹ́ ba iṣẹ́ ọwọ́ olóyè Sunday Igboho jẹ́. A sì mọ̀ pẹ́ni tó lódùmarè bá ń bẹ lẹ́yìn ẹ̀ bí olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè, ẹni tó lódùmarè bá ń bẹ lẹ́yìn ẹ̀, kò sí ní tí wọ́n lè ṣe sí lẹ́yìn, kò sí ní tí wọ́n lè sà sí lẹ́yìn. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n ń tanra wọn ni, wọ́n ń tanra wọn ni. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Ìbàdàn, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ògùn àti Kwara, Kogi, apá kan Kogi, kọ́dà apá kan Ẹdó gan sef, gbogbo ẹ̀ dọwọ́ Olódùmarè. Ẹ jẹ́ á máa fi sínú àdúrà kílẹ̀ Yorùbá ó gbòmìnira. Bílẹ̀ Yorùbá bá gbòmìnira tẹ́, ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ohun tó yẹ kó jẹ́ tiwa yóò jẹ́ tiwa pẹ̀lú ìrọ̀rùn. Lóòótọ́, kò sẹ́ni tó lòdì síjọba tí ń bẹ ń bẹ báyìí. Bàbá wa ni President Bola Ahmed Tinubu, àmásìkò tí bàbá gan lè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá lélẹ́yìí, torí pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọdún 8 náà ni. Lẹ́yìn ọdún 8 ńkọ́? Ẹ má jẹ́ ń tàn yín, ẹ jẹ́ á ṣe tó yẹ ká ṣe, torí bọ́ bá tásìkò náà kò ní ṣeé ṣe mọ́ o. Olódùmarè ó ràn wá lọ́wọ́. Àdúrà, ẹ jẹ́ á fi kún kí gbogbo wa ó kún fún ìbẹ lọ́run, ká bẹ Ọlọ́run, ká bẹ Olódùmarè. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ooru tí ń mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn scientist onímọ̀ ìjìnlẹ̀ wọ́n rí i pé ooru yóò mú dínú oṣù karùn-ún àbínú oṣù kẹfà ń tá a gbọ́nu. Kìí sì í ṣòru lásán, ooru tí ń rú oríṣiríṣi nǹkan jáde ni. Ooru tó jẹ́ pé kò kọ́ mọ̀, mo fẹ́ lè sọ pé irú eléyìí ò ṣẹlẹ̀ lójú tèmi rí. Kìí sì í sorílẹ̀-èdè Nàìjíríà gan nìkan, ó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, orílẹ̀-èdè Nàìjíríà, àdúrà ni ká sì máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, ká sì máa fàdúrà ran ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire lọ́wọ́, pàápàá jùlọ Yorùbá yìí, Yorùbá Nation. Gbogbo wa ká pawọ́pọ̀, torí ogun Fúlàní yìí gan lásán ó tó nǹkan. Kí wọ́n wọlé, kí wọ́n gbé baálé ilé lọ, kí wọ́n wọlé, kí wọ́n kọ́ ọmọ lọ, kí wọ́n máa gba ránsọ̀mù owó téèyàn ò rí jẹ, kí wọ́n máa béèrè, kí wọ́n máa gbà á. Àwọn Fúlàní yìí, owó ti wà lọ́wọ́ wọn bí nǹkan míì, wọ́n sì ní nǹkan ìjà. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, inú igbó tí wọ́n wà kò sẹ́ni tó lè débẹ̀. Kódà wọ́n ṣe débi pé wọ́n ní underground àjàalẹ̀ lóríṣiríṣi tí wọ́n kó nǹkan ìjà pamọ́ sí, tó jẹ́ pé gbò ó bá wù wọ́n, tó bá tásìkò ni wọ́n jáde tán. Bí wọ́n bá sì ti jáde tán, ẹ dákun, ẹ gbọ́, kí la ní tá a fẹ́ fi kojú wọn? Ṣáwa ti múra sílẹ̀ ni? Ṣáwa ní nǹkan ìjà ńlẹ̀ ni? Ẹ̀ ń bá ṣèèṣì tó gbébọn dání AK-47 tó lòun ó la àárín ìlú kọjá lọ, kódà kò lè rin kìlómítà 2 táwọn agbófinró fi bù lásọsọ. Arákùnrin, bó ti rí bọn owó ẹ, èyí yọ lọmọ rò ó lọ́hùn, yọ sáré lọ wò ó wá, ó lè lọ wò ó wá gan kọ́ mọ́ padà wá mọ́. Àmọ́ àwọn lẹ́tọ̀ọ́, wọ́n lè da ẹran pẹ̀lú AK-47, kò sẹ́ni tí ó mú wọn sí. Bí wọ́n bá tún da ẹran gan wọnú igbó, bí wọ́n bá da ẹran wọnú oko olóko gan, ẹ má jẹ́ ń tàn yín, bólóko bá sọ̀rọ̀ jù, wọ́n lè pa síbẹ̀, àbí kí wọ́n tún fi ọlọ́pàá Yorùbá kí wọ́n tún fi gbé, kí wọ́n tún tì í mọ́lé. Ẹ dákun, eléyìí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, lóòótọ́ àrùn ojú ni, kì í ṣàrùn mú, àmọ́ ó tún gba ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká bẹ Olódùmarè k'Olódùmarè bá wa dá sọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta, ó ti dé tán báyìí, ní ti ń ṣẹlẹ̀ ní ká pè é. Ogun Iran àti Israeli, àgbàlagbà wòólì kan tí ó ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀.
Ó ti sọ àsọtẹ́lẹ̀ nípa ìtẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀. Exactly bí wọ́n ṣe sọ pé yóò ṣẹlẹ̀ náà ló ṣe wá ń ṣẹlẹ̀ báyìí. Ogun Iran àti Israeli ń ti ń fa pé kórílẹ̀-èdè míì join ní Iran pé tiyín làwa ń ṣe, àgbìjà rẹ̀. Ó ti mú kórílẹ̀-èdè míì join Israeli pé Israeli ò tiẹ̀ làwa ń ṣe, àgbìjà rẹ̀. Orílẹ̀-èdè wa ń sún, wọ́n ti ń sún kanra wọn, wọ́n ti ń join ní ara wọn, tó jẹ́ pé àwọn yóò tún máa dojúkọra wọn. Àwọn tí wọ́n bá bára wọn pààlà pọ̀, tí wọ́n jọ ní border pọ̀, yóò di pé kí wọ́n máa bára wọn jà. Kódà àwọn tí wọn ò jọ ní border pọ̀ gan bára wọn jà. Wọ́n ó fi oríṣiríṣi àwọn nǹkan míì sínú omi sí orílẹ̀-èdè míì tó jẹ́ pé oríṣiríṣi nígbà ọgbọ́n tó mi bá sàn tó bá tinú omi dé orílẹ̀-èdè ọ̀hún, ó lè jẹ́ àjàkálẹ̀ àrùn ni ó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún lọ́hùn. Ó lè jẹ́ pé gbogbo ẹni tó bá ti fọwọ́ kan omi ọ̀hún tàbí tó bá mu nínú omi ọ̀hún, nǹkan burúkú ni ó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n lè fi nǹkan míì sínú afẹ́fẹ́, àwọn nǹkan ìjà oríṣiríṣi ní bẹ tó jẹ́ pé inú afẹ́fẹ́ ọ̀hún, bí wọ́n bá ti mí afẹ́fẹ́ ọ̀hún símú lásán, wọ́n mọ̀ kú ni, àbí kí oríṣiríṣi àìsàn burúkú tá àti ìgbórúkọ ẹ̀rí kó tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ọ̀hún. Ẹ mọ́ gbàgbé pé àìsàn kan ṣẹlẹ̀ nígbà kan lọ́hùn-ún, ṣẹ́bólà ni àbí kíná pé tán ní àti China ni. Ṣe mọ̀ bó ṣe da àwọn èèyàn láàmú lórílẹ̀‐èdè àgbáyé? Àdúpẹ́ p'Olódùmarè ó gbàdúrà wa lórí ìyún ọ̀hún. Ẹ dákun, gbogbo ojú tí ń wò mí, ọ̀rọ̀ yìí gba ọ̀rọ̀ àdúrà. Ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè ti sọ tẹ́lẹ̀, ó sọ pé níkẹyìn ayé oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀. Àjàkálẹ̀ àrùn, ogun ilẹ̀ ọba sílẹ̀ ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń ṣẹlẹ̀ báyìí o. Tó bá a bá sọ pé báwọn kan bá ní wọ́n ní Jésù ó dé, Jésù ó dé, ẹ dákun, bí Jésù ò bá tiẹ̀ tí ì dé, ẹni bá kú ńkọ́? Ṣé Jésù tiẹ̀ ò tí ì dé? Ṣé kò ní lọ máa rojọ́ lájùlé ọ̀run? Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, òjìji wa tí ń tẹ̀lé wa kiri olófòófó ni. Nígbà bá dọ́run, àní lè sọ̀rọ̀ ńbì kan. Òjìji wa ni ó sọ pé níjọ́ kan wọ́n ṣe nǹkan kan sí èèyàn kan báyìí, ẹni tó ta lọ́fà tó yí dóborí, òjìji ẹni ó sọ. Ìwọ ò ní lè sọ̀rọ̀, ò ní lè parọ́ pé irọ́, kò rí bẹ́ẹ̀. Òótọ́ ni ó sì máa sọ, toró wà ń bẹ̀, ẹjọ́ ń ṣe ní bọ́ bá sọwọ́ báyìí, òjìji rẹ̀ náà ti sọwọ́ báyìí. Gbogbo ojú tí ń wò mí, wọ́n fi fọ́nrán TB Joshua síta ní ìsìn kẹ́ wò ó, kẹ́ rí pé ohun tí TB Joshua ti sọ ní àsọtẹ́lẹ̀, prophesy tó ti prophesy sílẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ó kú, ohun gangan ló wá ń ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ á gbàdúrà k'Olódùmarè kó bá wa fòpin sí ogun, wàhálà, ìdààmú, ìrọ́kẹ̀kẹ̀ tí ń ṣẹlẹ̀ ní àárín Iran àti Israeli, torógun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Ogun èéṣe yán, ogun èéṣe èéṣẹ̀kọ, kìí ṣàmàlà. K'Olódùmarè ó má jẹ́ kógun ó ṣẹlẹ̀ ni. Ogun máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pọ́lọ́mọ ò ní mọmọ mọ́, aláya ò ní maya mọ́, ọlọ́kọ ò ní mọkọ mọ́. Ogun náà, k'Olódùmarè ó má jẹ́ ó ṣẹlẹ̀ ní sàkání wa. K'Olódùmarè ó bá wa fòpin sógun. Nítorí náà, mo rọ̀ yín, mo rọ̀ yín, ẹ dákun, pàápàá jùlọ nílùú Àgọ́ Ṣàṣà, ẹ dákun, ẹ jógun ó mí, ẹ jógun ó mí, ẹ já fòpin sí lágbájá má bá mi fà làpọ̀, tàmẹ̀dò má bá mi dá làpọ̀. Ẹ dákun, ẹ já fòpin sí. Ọmọ ìyá ni gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí gbogbo ẹ̀ ó lè ṣe bó ti yẹ kó lọ, kí gbogbo ẹ̀ ó lè rí bó ti yẹ kó rí. Ànírógun ànírọ́tẹ̀ láṣẹ Èdùmàrè. Àdúrà ní ká fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ká fàdúrà ran àwọn tí ń ṣèjọba lọ́wọ́, wọn ò lè dá ṣe, ká sì fàdúrà ran Yorùbá Nation lọ́wọ́. Olódùmarè ó máa ràn yín lọ́wọ́. Ẹ dákun, ẹ wo fídíò TB Joshua níbi tó ti prophesy kẹ́ lè mọ bá a ṣe múra láti gbàdúrà sólódùmarè tí ó sì gbàdúrà wa.
Pray for a nation, Iran. I'm seeing a tension between Iran and Israel. The tension of I want to fight, you want to fight. Because if that should happen, it will be very serious than any other one you have ever witnessed. But we should not stop praying, because a break in prayer, war will start. Let us pray. This one will be different from others. This is why we don't want Fight. If this kind of fight start, every other you have read about is an atom. This one will be an element. You know atom to element. How big is the size? So that this one is not issue of fighting the country to country, but the whole world should begin to pray that this should not happen. They should come to understanding and dialogue. Because if this thing happen, many countries will join in support of others. Trouble has come. And it will not be issue of, come on, come on. I'm talking to you, you are talking to me. It's between me and you.
I will not agree.
I will not agree. I will not agree. I will not agree. I will not agree. I will not. I will not. I will not. God should stop two of us. If not, come. You want to support this man to fight me. You want to support me. You want to support this man. Come. You want to support this. You want to support me. You want to support me. What is coming?
World War.
Sit down. So I'm talking to you in parable. This is the only way I can say it. So this is why I say it's not like others. The whole scenario is not like others. So please, we should be very careful all over the world. It's not like others. Others may just go. But this one, it will spread. So please, dialogue, settlement. So thank you. Jeremiah had given his prophecy 23 years before it came to pass. Jeremiah 25 from verse 2. So it is not when situation is happening, people that are saying this will happen now, this will happen now. Already, even you that are not prophet, you can say what will happen. That is not prophecy. Prophecy is given when there is no situation on the ground. It will rain. When there is no sign of rain, it will die. When there is no sign of death, there will be war or crisis when peace abound.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, òun lẹ ti rí wọn o. Ẹ jẹ́ ara wọ́ ẹ̀bẹ̀ ká gbàdúrà sólódùmarè kó bá wa fòpin sógun nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè gbogbo àgbáyé pátápátá, torí bàbá sọ pé kò kàn wá, kò kàn wá, kì í ṣe orílẹ̀‐èdè wa. Ẹ má jẹ́ ń tàn yín, yóò padà wá kàn wá o. Ogun ọ̀tẹ̀ ìpáyé keke k'Olódùmarè ó bá wa fòpin sí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ń lọ, mo tún ń bọ̀. Ẹ ń bá ní káwa lọ ká má bọ̀ náà láde là ní débá láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò mí, ojú yín ò ní relédè yín. Etí tẹ sì fi ń gbọ́ mi, etí yín ò ní fàyà pẹrẹgẹdẹ bí wa sọ. Èmi ọmọ yín náà ni o, àyànfẹ́ yín náà ni, Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Ẹ dákun, ẹ lọ bá mi follow page mi, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ̀yin olólùfẹ́ mi, mo gbàdúrà gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń subscribe sí YouTube channel mi, gbogbo ohun tó ń ṣe tí Olódùmarè ọba yín ṣe láṣẹ pé ẹ ní táwọ́ ná, wàhálà ìdààmú ò ní dé bá yín tẹbí tará, tilétilé, tọkọtaya, tọmọ láṣẹ Èdùmàrè. Wàhálà ò ní dé bá yín, wàhálà ò ní dé bá mi láṣẹ Èdùmàrè. Olódùmarè ó túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí ni. Ẹ ní rógun kú ọkọ, ẹ ní rógun kú aya, ẹ sì ní rógun kú ọmọ. Àṣà ayé, ìrírí ayé kò ní gbé yín lọ́mọ lọ láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín lọ́dẹ̀ yìí, ẹ kú kalẹ̀.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp for any further inquiries about my work. Thank you.